Tó wa lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò Aláàjì Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí mọ́gbọ́n wá o. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí fún ni lóye. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ máa gbádùn ètò Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o. Ohun àní là ń gbé lárugẹ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́.
Ẹ jẹ́ ká máa kí n pé ẹ̀tọ́ kú dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ káàárọ̀ ní apá ibi tó jẹ́ àárọ̀, ẹ káàsán ní apá ibi tó jọ̀sán. Ẹ jẹ́ ká máa kí n pé ẹ káalẹ́ lápá ibi tó jẹ́ pé alẹ́ ni. Ètò yín, ètò wa eléyìí tá a pè ní People's Opinion, ní abala ibi tó jẹ́ pé àwọn voice tẹ̀yìn èèyàn fi ránṣẹ́ sí wa, òun la máa ń play níbẹ̀. Gbogbo àwọn ètò eléyìí tá a máa ń ṣe lójoojúmọ́ lójoojúmọ́, ètò kìíní, ìkejì, ìkẹta, tó fi mọ́ gbogbo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn lánàá, níjẹta, níjẹrin, àwọn èrò ọkàn yín lórí àwọn programs eléyìí tá à ń gbé jáde, pàápàá jùlọ lórí Justice for Mohbad, nǹkan tẹ́ ẹ rò, nǹkan tẹ́ ẹ rí sí àti ọ̀nà àbáyọ, ẹ̀dùn ọkàn yín lórí ẹ̀ lẹ́ fi ń ṣọwọ́ sí wa ní abala People's Opinion. Abala yẹn láti máa ń sọ fún yín pé a ò kí ń gbà kọ́ rárá o, voice note nìkan òun la máa ń play ní abala yẹn. Adúpẹ́ lọ yín, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń compose message, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé àjọ ń béèrè náà ni pé justice for Mohbad. Wọ́n máa ń ṣàdúrà kan wá ní pé àwọn ò ní fi irú ẹ̀ gbà á, ojú ò ní tì yín, kò ní tì wá, aburú òde ní ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa. Ẹ ṣe gan nítorí pé ẹ wà ń bẹ̀. Quadri Hamzat òun ló kọ mi. Bí ó ṣe ń lọ òun náà la ṣe ń tẹ̀lé o, bá a dẹ̀ ṣe ń tẹ̀lé náà là ń tẹ̀lé. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ẹ̀ ń fọkàn bá mi lọ. A máa torí bọnú agbami ètò láìpẹ́ yìí tí a máa ṣe bá a ti máa ń ṣe, ta tún máa gbé wá bá a ṣe máa ń gbé wá o, tí ẹ̀yin èèyàn tí ẹ dẹ̀ láǹfààní láti gbọ́ gbogbo àwọn nǹkan tó jẹ́ opinion ọkàn àwọn èèyàn. Ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, iléeṣẹ́ tí mò ń polówó fún yín lè ní ṣe mọ̀ pé oríṣiríṣi àwọn iléeṣẹ́ àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò wa. Iléeṣẹ́ Renix Reshape, a sọ fún yín pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà. Renix Reshape, orílẹ̀-èdè Amẹ́ríkà òun ni wọ́n wà. Àwọn nǹkan tí wọ́n dẹ̀ ń tà, àwọn nǹkan tí wọ́n ń ṣe, òun náà ni pé àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń produce ẹ̀, nǹkan tó ń tà nìyẹn. Ṣé rí gbogbo àwọn oògùn tó ní ṣe pẹ̀lú kí ara ó jí pépé, ká wà lálàáfíà? Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní BP, bóyá ó ti wà lára yín tipẹ́ ní àbúṣe ìbẹ̀rẹ̀, ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ da ìtẹ́, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ní kókó, iléeṣẹ́ Renix Reshape, wọ́n wà ní Suite 900, Louisiana Street ní Houston, Texas. Ṣùgbọ́n kókó tí wọ́n ń tà òun ní àwọn oògùn ìbílẹ̀ tẹ́ ẹ lè lò fún health ara yín, oògùn tẹ́ ẹ lè lò fún ìlera, bí ara yín ṣe máa jí pépé. Bóyá inú egungun lẹ ti ní problem ní o, bóyá ojú ní o, bóyá inú ara yín ní o, bóyá ẹsẹ̀ ní o, anywhere ní gbogbo ara yín, Ẹ lọ máa béèrè fún àwọn product tó ń jáde láti iléeṣẹ́ Renix Reshape. Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà. Oògùn ìbílẹ̀ ni wọ́n ń tà, ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń produce ẹ̀. Gbogbo ibikíbi tẹ́ bá dẹ̀ wà, wọ́n máa dé ìṣẹ̀lẹ̀ ìránṣẹ́ fún yín. Ẹ jẹ́ ká gbọ́ ìpolówó wọn kó tó di pé a máa tẹ̀síwájú.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Tó bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ WhatsApp number wọ̀nyí dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà ìpè fún yín. +1, ìyẹn WhatsApp number tẹ́ fi lè get ẹni tó ní iléeṣẹ́ gangan: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ òun nìyẹn. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò People's Opinion lórí QH Radio Studio. Bí a ṣe máa ṣe lálẹ́ yìí òun ni wípé pápápá la máa ṣe, tá a dẹ̀ máa sáré tọ̀ bó ti yẹ ká tọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látàpá bí.
Ẹ ṣayére, ẹ ṣayére, ẹ ṣayére kó dára o. Ẹ̀yin tá ayé má kàn, ẹ ṣayére. Sanwó-Olú, ẹ ṣẹlẹ̀ ayére, ẹ ṣẹlẹ̀ ayére. Ọba ìlú, ẹ ṣẹlẹ̀ ayére, ẹ ṣẹlẹ̀ ayére o. Ẹni ayé bá kàn, ẹ ṣayére. Orin ni mo fi wọlé pẹ̀lú first note alẹ́ yìí, Alhaji Hamzat Quadri. Ṣe rí, èmi ò ní yé sọ kí Sanwó-Olú kó máa retí ogun lọ́gọ̀ àwọn boys. Ṣe rí, tí Sanwó-Olú tí ò bá rí nǹkan kan ṣe sínú ọ̀rọ̀ ikú Mohbad, ó máa bu Sanwó-Olú lọ́wọ́, ó máa bu Sanwó-Olú lọ́wọ́, ó máa bu Sanwó-Olú lọ́wọ́ o. Tí ó bá ti mọ àṣẹ tó yẹ kó pa fún commissioner of police nílùú Èkó kó ń ṣiṣẹ́ rẹ̀, tí coroner inquest court ní Ìkòròdú tí wọn ò bá mọ bọ́n ṣe lè dájọ́ re fún Mohbad, wọ́n yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ ikú Mohbad o. Kàn jẹ́ kí kàn gbé ẹjọ́ ẹ̀ padà wá sí higher court ní ìgboro Èkó gangan, nítorí láti inú kóòtù ẹ̀ already, gbogbo lawyers, judges tó wà níbẹ̀, wọ́n ti compromise, títí kan bàbá Fẹ́mi Fálànà, wọ́n ti compromise. Ìtọ́ ẹ̀ mo ṣe sọ fún bàbá Fẹ́mi Fálànà níjẹta pé Ó better kí wọ́n ròrè o, ọmọ wọn bẹ ní nínú music industry. Wọ́n tètè padà ròrè, wọ́n tètè padà ròrè. Alhaji Hamzat Quadri, a kó ètò ìní. Mo ti ní pé màá fi bóyá bíi ọjọ́ 2 sọjọ́ 3 lẹ̀, mi ní pè yín mọ́ lórí program, mi dẹ̀ ní send voice note sí yín nítorí ọ̀rọ̀ tẹ́ sọ lánàá lórí program. Ẹni wù mí ní pé òun ní secret kan tó ń fẹ́ lò against Mohbad. Bàbá ńlá rọ, Mohbad ti kú, òkú kan bá láàyè wíjọ́ mọ́. Wùmí ti ṣe tá àti kó bára ẹ̀. Even kí Mohbad kó pa ìyá Wùmí, kó pa bàbá Wùmí, Wùmí ti score zero. Inú òdo ló jókòó sí, orí ẹ̀ ti dàrú. Wọ́n ń pe Wùmí lólè, ń gbọ́mọ ẹranjó. From A to Z, Wùmí ló pa Mohbad. Àwọn tó ń dẹ̀ ràn pẹ̀lú ọmọ àlè tó bí tó fi ní Mohbad lára títí ó fi rán Mohbad sọ̀rọ̀. Gbogbo àwọn tó bully Mohbad, tó ń fún Mohbad ní assault, kò ṣe yí Wùmí. Wùmí mọ ibi tó gbé bímọ sí, ibi tó bí ọmọ ẹ sí náà ti rán Wùmí níṣẹ́ ní Sam Larry. Ó ṣe bully Mohbad kiri, ó ṣe fún Mohbad ní assault kiri. Ẹ wo, tọ́ba ọ̀run ẹ, tọ́ba ayé ò bá dáa, ọba ọ̀run máa dáa. Alhaji Hamzat Quadri, tí n bá pè yín, ẹni kí n má ṣe pé, kí n má ṣe pé. Ẹ̀yin ẹ̀ mọ̀ pé ọmọ ẹ̀dá dámọ̀ tó ń ṣiṣẹ́ àdúrà, tọmọ ẹ̀dá dámọ̀ ẹgbẹ́ tó ń ṣépè fún un, iṣẹ́ àdúrà tó ń ṣe lá máa tọ̀ lẹ́yìn. Tó bá dẹ̀ ń ṣiṣẹ́ ìpè tó ń ṣàdúrà fún un, iṣẹ́ ìpè náà láṣẹ máa tọ ọmọ ẹ̀dá dámọ̀ ẹ̀ lẹ́yìn. Àṣepè àṣepè máa tọ̀ lẹ́yìn. Mo pè é ní àná lórí program Alhaji Hamzat Quadri, ẹ gbé call mi. Àìmọye call ẹ̀dẹ̀ gbé call mi dẹ̀ ń wọlé. Ẹ dẹ̀ sọ fún mi pé kí n download station yín láti September 17. Mo máa tan rédíò ní 24 hours, mo fi ń tan rédíò yín ní Ghana. Mo dẹ̀ sọ bẹ́ẹ̀ fún yín, but ẹ rò pé mo ń ṣeré, èmi ò ṣeré o. Máa tan rédíò mi kalẹ̀ ní ẹ̀ẹ̀mọye tí mo fi ń load data ní láàrin oṣù. Data 9,500 ni mò ń lò láàrin oṣù. Lóòótọ́ mo ń ṣiṣẹ́ pẹ̀lú German, mo dẹ̀ tún paṣẹ́ tì. Òyìnbó ni mo ń bá ṣiṣẹ́ o. Màá fi iṣẹ́ lẹ̀, màá máa pè yín, ẹ̀ ní gbé kọ̀. Ẹ má wá sọ fún mi pé kí má ṣe pé, kí má ṣe pé. Màá ṣépè fún gbogbo àwọn ẹni bí bọ́bàlú bá wà nínú ẹ̀ kó forí ko, bí gómìnà bá wà nínú ẹ̀ kó forí ko. Ẹ play voice note yìí, ṣẹ gbọ́? Data ni mò ń lò ni mo fi ń gbọ́ program yìí. Tí n bá pè yín, ẹ gbé.
Ṣe rí, ẹ jẹ́ kọ́kọ́ fèsì sọ̀rọ̀ bọ̀dá yìí. Àṣejù ẹ̀yin èèyàn máa ń pọ̀ nígbà míì. Àṣejù yín ó máa ń pọ̀ nígbà míì. Àṣejù yín ó máa ń pọ̀ nígbà míì. Ẹni tó ń sọ̀rọ̀ yìí kò ẹ̀ṣẹ̀ máa pè wá débi pé àwọn èèyàn ti dá voice yìí gan mọ̀ lórí ètò, but ẹ lè pè wá tán sìn, ẹ ti sọ̀rọ̀ tán already lórí ètò, ká fún ẹlòmíì láàyè, ẹ tún ń pè padà láfítà tẹ́ ti sọ̀rọ̀ tán. Ṣó possible kò jẹ́ pé kọ́ tiyín la tún máa gbé? That is number one. Number two ni wípé ẹ láà ní kẹ́ ẹ má ṣépè, ẹ mọ̀ ṣépè ni omi ìpìtà bá rí voice note yín, àní play ẹ̀ mọ́. Ìta ń try láti avoid ni pé àwa gbàgbọ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ọ̀jọ̀gbọ́n ni yín. A dẹ̀ fẹ́ kí platform wa tàbí rédíò wa kó jẹ́ violent radio or violent platform. Ẹ bá wa ní òun ọmọ ṣépè tóun ni, ṣá máa play voice ẹni ẹ mọ́? À ní play ẹ̀ mọ́ nìyẹn. Tàbádẹ́ wà ní kọ́ yín, à ṣẹ̀ṣẹ̀ wà máa sá fún ẹ. Jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ro nǹkan tẹ́ ẹ sọ yẹn wò. Ọgbọ́n la fi lè ṣẹ́gun àwọn tí ó jálábòsí o. Ẹ Ẹ já tẹ̀wájú ká tó wọlé tó wà lápá bíbá rẹ̀.
Hello, Alhaji. Ẹ kúrọ̀lẹ́ níbí báyìí. I'm calling from US. Mo wo program yín lé ní throughout gbogbo program, I think three programs tẹ̀ ṣe léni. Gbogbo ẹ̀ ni mo gbọ́ radio live, not on YouTube. So you asked one question about ibi tí ń pé kọ́ máa sin Mohbad sí Èkó, pé kí wọ́n lọ sí Èkìtì. Well, I'm from Ondo and I remembered when I was young and my grandmother, ìgbà tí wọ́n kú, ilé wọn lọ sí wọ́n sí, but it was even not in the compound. Wọ́n bury wọn sí in a room. Wọ́n gbẹ́ ihò, wọ́n dig ihò sí bedroom wọn, wọ́n wá gbé wọn sí wọ́n gbé wọn sílẹ̀, wọ́n wá tún cement ẹ̀. Tẹ́ bá tẹ̀ wọ yàrá yìí, you won't even know pé wọ́n sin anybody síbẹ̀. So mi ì mọ̀ bóyá wọ́n lè ṣe yẹn lẹ́kìtì or bóyá wọ́n ní ilé family house tí yẹn possible. If not, kó ṣáà make sure pé wọn ò sin sí ibi tó wà a public place, kó jẹ́ maybe family compound or something, ibi tó ṣáà safe ṣá. Anyway, let it be a safe place tó jẹ́ pé because of the people that are involved, ẹ mọ̀ pé Naija náà lọ́wọ́ wà, kò dẹ̀ síbi tí wọ́n ò dé, kò síbi tí wọ́n ò ní àwọn èèyàn sí. They all corrupt, all of them are corrupt. It's just unbelievable. It's a big disgrace pé mo tiẹ̀ wá láti Nàìjíríà. Ó máa ń dùn mí pé ìlú yẹn ni mo ti wá. It's just a big shame. I mean, wọ́n máa ń ṣe Independence Day. Kí ni nǹkan tó ń ṣe nínú Independence Day àtìgbà tán ti gba òmìnira náà? Kí ló fi ṣe? Kí ni improvement? Kí ni Ghana? Look at Ghana right there. Mo rántí ìgbà tán ṣì ń ṣe Ghana before Ghana must go, bí àwọn Ghana bó ṣe máa ń rí ní Naija ńgbà yẹn, bó ṣe ń ṣiṣẹ́. But look at their country now. Improvement ti wà. The only thing táwa máa improve ní ká máa gba promotion ní corruption. That's the only and we are, oh, you know what, ẹ má jẹ́ n sọ̀rọ̀ because I'm so upset, especially today. I took off today to stay home to want to cancel the court date. Coroner inquest wọ́n tún fẹ́ ṣe lẹ́nu, wọ́n tún cancel ẹ̀, but it is well. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, God is on the throne. Ó dẹ̀ máa ṣèdájọ́. Òun ní ìdájọ́ tiẹ̀ ó ju ti aráyé lọ. Òun ní judge of judges. So ó dẹ̀ máa, òun ló dá wọn dẹ̀ ní ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dá. So kán carry on, kán continue. Wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun, bí àwọn Yorùbá ṣe máa ń sọ. They will be surprised. Àṣírí wọn máa tú, no doubt about that. Àṣírí wọn máa tú. Ẹ bá mi kí my guy o, Mr. Ayébọ̀bọ̀, Ayé Gbangba, Ayé Fẹ̀ǹfẹ̀, Ayé Gidigba. That's my guy. He speaks it as it is. Kò wọ́n fi kan pè kan, wọ́n fi dúdú pè funfun. I love him so much. Ẹ̀yin Aláàjì náà, ẹ kúṣẹ́ o. Ẹ dẹ̀ kí the other guy náà, Mr. DJ. God bless your handwork. God bless you and strengthen you.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́. A ṣe ń tẹ̀síwájú People's Opinion pẹ̀lú Quadri Hamzat. Ẹ jẹ́ ká tún gba apá bíbá ìka wo nǹkan tó wà ń bẹ̀.
Aláàjì, ẹ kúrọ̀lẹ́ o. Èmi ò wá mọ purpose ìjọba tá a ní o. Ìjọba ara wọn ló ń ṣe, kì í ṣe democratical government ló ń ṣe o. Because democracy, wọ́n ní democracy is for government of the people, for the people, by the people náà pè. Ilé tí ìjọba ara wọn báyìí. Mi ò wá mọ nǹkan tó ń tètè fẹ́ sọ ọ̀rọ̀ òkú ọmọ yìí di politics mọ́ra wọn lọ́wọ́.
Kí wá ní nǹkan náà tó wá lé tó tó yẹn tó wá ń gbé pamọ́ tó tó yẹn tí interest àwọn èèyàn wa public you count? Ọlọ́pàá gan, interest civilian ló yẹ kó máa protect. Ta ló wá ń protect? Ṣé interest àwọn kan báyìí náà wá ń protect? Nàìjíríà ò lè mú forward tá a bá ń ṣe báyìí. Odindi ààrẹ àná lamẹ́ríkà ń bì ńgbà tó ṣàṣemáṣe tó kọjá àyè ẹ̀ jù, wọ́n gbé dénú ẹ̀wọ̀n yẹn. Bó ti jẹ́ pé wákàtí kan àbí 2 ló lò bẹ́ẹ̀, mi ò rò pé ó lò tó wákàtí kan. Ó dẹ̀ ó fingerprint, ó ṣe gbogbo nǹkan bẹ̀. Wọ́n ń ja ní wọ́n ní, mi ò fẹ́ dárúkọ ẹ̀, wọ́n ń ja ní wọ́n ní pé kò sẹ́ni tí òfin ìlú wa ò lè gbé o. Tí a bá tí ì máa ṣerú nǹkan báyìí, Nàìjíríà ò lè move forward. Ṣẹ̀ṣẹ̀ wá rí o, ẹ má yẹ kọ́rọ̀ Mohbad yìí sún yín o. Ṣe rí àti gbọmọ lọ́wọ́ èkùrọ́, wọn ní kò ń ṣojú bọ̀ ọ̀rọ̀. Ẹ má yẹ kọ́rọ̀ Mohbad yìí sún yín. Tá bá fẹ́ limit corruption ní Nàìjíríà, ìkan náà, ibì kan láti máa bẹ̀rẹ̀, nǹkan kan náà la dẹ̀ fi máa kọ̀ fún wọn. Ṣé ọ̀rọ̀ Mohbad ó ti wà too glaring jù. Ó kà yẹ pé nǹkan máa ń tètè sú àwọn public nìyẹn ní nǹkan tí ọ̀rọ̀ àwọn òyìnbó fi yàtọ̀ sí tiwa nìyẹn. Òyìnbó, wọ́n máa sacrifice to the last drop of blood in their body. Ṣó ti yẹ yìí? But nǹkan máa ń tètè sú àwa, a máa ń tètè give up. Tá a bá jẹ́ kó rẹ̀ wá, tá a bá jẹ́ kó sú wa, wọ́n á wá nǹkan ṣe sí o. Nǹkan kan ni wọ́n máa fi ń stop nǹkan kan. Justice for Mohbad is justice for everybody, is justice for all our kids, is justice for all our children. Justice for Mohbad is not just for the Alobas family. Wọn kò lè gbé wa dé àárín ọ̀nà kọ́kọ́ rò pé àwọn kan máa ṣe anything fún wa. That cannot work. Ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ lọ wú òkú ọmọ jáde, agbóríyìn fún yín. Ẹ wá dé àárín kan, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe bára bàrà bálabàla, ẹ wá ń ṣe bó ṣe wù yín. Ẹ máa wá postpone coroner sọ́tún, ẹ máa postpone ẹ̀ sósì. Ó kà ẹ́ pé wà unfortunate pé bàbá Fálànà, orúkọ wọn yẹn, wọ́n ti build ọjọ́ tó ti pẹ́. Wọn gbọ́dọ̀ fírú case Wùnmí yìí kán fi bà orúkọ wọn jẹ́, kán dúró wọn nídúró activist tí everybody ti mọ̀ wọ́n sí látilẹ̀ pé àwọn olóòótọ́ làwọn ilé, because ah, ọ̀rọ̀ ọmọ kékeré, ọmọ tí gbogbo yín nírú ẹ̀ lọ́wọ́, tẹ́ wá ń ṣe báyìí ṣe tó bá yá síta bá sọ pé wọ́n gbowó wá ní alẹ́ alẹ́ jì ni, ṣé wọ́n lè máa ṣe bálabàlà báyìí láì gbà nǹkan kan? Àwọn náà wá dá team oríṣiríṣi sórí Facebook. Ó tiẹ̀ dá gbogbo owó tí yẹn tó kó lọ́wọ́ ọkọ ẹ̀ á ríbi náà sí. Ẹ jẹ́ máa bá wọn fà á lọ. Ó mọ́ níbi tí wọ́n máa ń náwó dé, wọ́n á ṣànáwó yẹn tó ń jọ kan. Nígbà tí wọ́n bá dẹ̀ rówó bribe àwọn èèyàn mọ́, òótọ́ ọ̀rọ̀ àjáde, because ọ̀run ti wá mú ooru báyìí. Ibi tí wọ́n rán yàn kan lọ, wọ́n ní kí wọ́n náà wá gbọ̀nà ọbẹ̀ báyìí sí. Ẹ wá ń di lọ́tún, ẹ̀ ń di lọ́sì. Ẹ mọ eré yìí sá lẹ̀ sá nígbà ayé ọmọ yẹn. Ó ti dá.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún gbélé tó wà lápá bí káwọn tó wà mẹ́rin.
Hello Alhaji, ẹ kú ètò látàárọ̀. Ṣé rí inú program yìí kan tẹ́ ti sọ ọ̀rọ̀ Ṣèyí Tinubu yẹn? Ṣé Ṣèyí Tinubu tó fún Wùmí ní 15 million kò lè sọ pé àwọn ò wá wí ẹ̀ pé wọ́n wá justice fún Mohbad, wọ́n fẹ́ mọ ikú tó pa Mohbad gangan? Ó wà wí ẹ̀ o, Ṣèyí Tinubu ó wà wí ẹ̀. So kò ní agbára láti sọ nǹkan kan sí ọ̀rọ̀ yẹn, torí pé ṣé gbogbo àwọn tó wà behind this issue, under Tinubu náà wà. Tinubu nìkan ló lè pàṣẹ. Èmi ní Sanwó-Olú kò tó àṣẹ yẹn pa.
Wọ́n kàn jẹ́ governor ni of the state, wọn ò tó àṣẹ yẹn pa. Tí wọ́n bá tí omi ní àwọn Nigerian Police Force, especially Lagos branch, wọn ò tó àṣẹ yẹn pa, wọn ò tó àṣẹ yẹn pa. Only person tó lè pàṣẹ pé ok, ẹ jẹ́ ká fáwọn èèyàn ní true justice lórí ọ̀rọ̀ Mohbad yìí is Tinubu. Àdẹ̀gbọ́n wọn kan látẹnu wọn. Kò jẹ́ ìṣe pé àwọn náà ò mọ ohun tó ń ṣẹlẹ̀ yìí, kò jẹ́ pé wọn ò gbọ́ sí i, wọ́n gbọ́ sí i. Gbogbo ariwo táwọn èèyàn ń pa lórí social media yìí, wọ́n gbọ́ sí i, wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n ń gbọ́, wọ́n mọ̀. But I don't know why tí wọ́n ṣe fẹ́ sọ̀rọ̀ interface nínú matter yìí. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Torí gbogbo wọn rántí pé gbogbo àwọn tí wọ́n dìbò fún wọn, tí wọ́n fẹ́ kójú ti Yorùbá, tí wọ́n fẹ́ kójú tì wọ́n, kí wọ́n má fi ẹ̀san burúkú sọ fún wọn o. Kí wọ́n jọ̀ nítorí Ọlọ́run la fi ń bẹ̀ wọ́n, kí wọ́n má fi ẹ̀san burúkú sọ fún wọn. Nǹkan ò lè wá máa ṣẹlẹ̀ sáwọn youth tí wọ́n máa wò báyìí. Ìjọba tó láwọn ń ṣe, ta ló ń ṣèjọba lé lórí? Ṣèbí fún safety aráàlú ni, fírọ̀rọ̀ aráàlú ni. Kí wọ́n má ṣe ìjọba tí ò ní jẹ́ tọ́lọ́n bá fihàn sáyè kan kó lo àyè dáadáa ni o, torí ènìkọ́ o, torí ọjọ́ àti sun òun kálukú wọn ni. Justice la fẹ́ fún Mohbad, kí wọ́n dẹ̀ fún wa ní justice yẹn. Ìmúkòhùn fẹ́ tún rọ àwọn èèyàn, àwọn youths, àwọn màmá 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 tó ń tún jẹ́ àwọn màmá wa, àwọn bàbá wa tó ń jẹ́ àwọn bàbá wa, bóyá tó ń kálukú wọn bá ti ń lọ church bíi headquarter Redeem, headquarter Deeper Life, headquarter Mountain of Fire, gbogbo àwọn NASFAT ìjọ lóríṣiríṣi fún Muslim, Korib ní NASFAT ní gbogbo àwọn ìjọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún Muslim náà, kí wọ́n lọ́jọ́ Sunday ìjọ tó bá ti ń lọ, kí wọ́n gbé justice for Mohbad, kí wọ́n kọ́ dání, kí wọ́n gbé lọ́wọ́, kí wọ́n ṣe people, kí wọ́n kàn gbé dání, kí wọ́n rí inú church, káwọn tó lọ church gbogbo èèyàn rí, kí wọ́n lè bá mọ̀ pé bóyá tó gbogbo èèyàn bá tún ṣẹlẹ̀, even church tí Sanwó-Olú ń lọ, Mountain of Fire, àwọn náà ní Sanwó-Olú ń lọ, kí wọ́n gbé justice for Mohbad lọ síbẹ̀, káwọn èèyàn rí, gbogbo àwọn èèyàn rí, bóyá wọ́n tún máa rí nǹkan ṣe sí i. Torí ọ̀rọ̀ yìí kò jọ pọ́n fẹ́ fún wọn justice o. Gbogbo bí wọ́n ṣe ń prolong matter yìí, nítorí dẹ̀ ń cover àṣírí tọ́lọ́run ò bo ni yóò padà tú ni. Ó ti tú already, ó ti tú already.
Ẹ ṣe gan ni. Ẹ rí i pé àwọn èèyàn wọ́n ń try láti fi déédéé nǹkan tó wà lọ́kàn wọn, wọ́n fi ń gbé jáde. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ nǹkan táwọn feel nínú ọ̀rọ̀ yẹn gangan. Inú àwọn èèyàn ò dùn o, inú wọn ò dùn o bí ò ṣe sí justice báyìí tí oníkálukú dẹ̀ ń tiraka láti wá justice jáde, tí justice ò dẹ̀ jáde, especially pẹ̀lú gbogbo akánsù kóòtù lónìí, kò sí kóòtù lọ́la. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń dùn àwọn èèyàn gidi gan o. Ẹ̀já tó wọn tó wà ńbẹ̀.
Ẹ káalẹ́ o, Alhaji Hamzat. Ẹ kú ètò àtẹ̀yìn àti ayébọ̀bọ̀. Mo ń wo program mi lọ́wọ́lọ́wọ́ ń sìn. Mo tẹ̀ tí lò tó 5 minutes tẹ́tí ń dárúkọ Governor Sanwó-Olú of Lagos State. Mo sáré sáré dá sétò because I'm busy díẹ̀. Ẹ wo, mo gẹ́gẹ́ bí mo sọ fún tẹ́tẹ̀lẹ̀, wọn alágbára ló wà ń di kínní. So Governor Sanwó-Olú kò lè dá anything ṣe tán bá tí pàṣẹ fún ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ẹ̀yin ṣáà ká máa wò ó. Ẹ mọ̀ pé mi ò sọ̀rọ̀ púpọ̀. Yẹ ká máa tọ̀rọ̀ yìí máa já sí, gbogbo wọn máa kábàámọ̀ gbẹ̀yìn ni tí ògo bá ń jẹ́ tọ́lọ́run. Ìyẹn tí wọ́n bá mọ̀ ń pa ẹ̀ o, tó bá mọ̀ ń pa ẹ̀, gbogbo wọn máa kábàámọ̀. Pàápàá kí ọdún yìí tó parí, àwọn àtàwọn ẹbí wọn, àbámọ̀ ló máa kẹ́yìn ọ̀rọ̀ wọn, àfi tó bá mọ ọwọ́ mẹsẹ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀. As a governor, you say you are governing a state and this kind of thing happen, oh tell you can't even address the state. Kò lè sọ pé òun gbọ́ náà, it's not possible. Wọ́n lè sọ pé òun gbọ́. The news of Mohbad is all over the world and àwọn èèyàn dẹ̀ ń wùwà báyìí, wọ́n ń kọ́wọ́ lórí. Dubai ni mo wà o, àwọn ọmọ Ghana, Cameroon, gbogbo wọn kàn fi wá ṣe yẹ̀yẹ́ ni. In fact, ìgbà míì gan inú mi ń dùn pé mo wá láti Nàìjíríà. Mi ò lè parọ́ fún yín. Wọ́n mọ̀ pé Even tí máa ń gbọ́ program, àwọn colleagues máa ń pe ṣọ́rọ̀ Mohbad náà mo wà. Mo ní ọ̀rọ̀ Mohbad mo wà. Aṣáfẹ́ justice. Even àwọn tó jẹ́ Nigerians tó wọ́n máa ń fi mí ṣe ẹ̀tajọ́ ń ṣiṣẹ́. Mo ti máa sọ fún wọn pé by God's grace, ẹ máa see justice will prevail. So ọ̀rọ̀ Governor Sanwó-Olú yẹn, ẹ wò, ẹ pa ọ̀rọ̀ ẹ̀ tì, ṣe understand? Because àwọn tó jù lọ, they are involved. So tọ́mọ ayé ti fún ní go ahead, they cannot say anything. Ní agbára Ọlọ́run, a máa rí ìdájọ́ òdodo gbà ní ikú Mohbad yìí. Ẹ ṣe gan-an, máa fún yín ṣe o. Gẹ́gẹ́ bí máa ṣe ń sọ, iléeṣẹ́ ò ní jóná o. Ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọdún náà máa fi parí ẹ̀ o. Àní fún eléyìí náà gbà o. Ẹ ṣe, ẹ kúṣẹ́ takuntakun. Then once again, mo fẹ́ kí tẹ̀tù sọ fún yín gan, tó bá jẹ́ pé QH wà, QH radio tó yẹ kó wà Nàìjíríà ni, I swear to Almighty God, wọ́n ti máa shut up yín. Ọlọ́run, Ọlọ́run gan gbọ́. Wọ́n á ti ní pé kẹ́ dákẹ́, àbí kọ́ tó máa threaten bó ṣe ń threaten náà bàbá Mohbad. Bọ́lọ́run kọ̀ ṣe pé Ghana lẹ́wà, so wọn lè dọ́dọ̀ yín. Ẹ̀ẹ́dẹ̀ ń pọ́n, wọ́n tún pè yín pé kẹ́ jáwọ́. Àwọn ló máa jáwọ́, àwọn ló máa jẹ́sẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó wà nídìí aburú tó máa tún pè yín pé kẹ́ jáwọ́, tógo bá ń jẹ́ tọ́lọ́, àwọn àtẹ́bí wọn ló máa jáwọ́, ló máa jẹ́sẹ̀, ló máa fààyè yìí lẹ̀ fún wa. Bó ṣe máa rí nìyẹn. Ẹ kú ètò, máa bẹ́tò lẹ̀. Mo kàn ní kí n dá sí i.
Ẹ ṣeun. Ẹ ṣe gan ni gbogbo ẹ̀ tẹ́ ti ń dá sí so far. Ká gbapá abẹ yẹn, ká tó fi sún lọ sí bíbá yìí, ká tó yẹ nǹkan tó wà níbẹ̀ wò. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Hello, Alhaji, ẹ káàárọ̀ o, ẹ kú iṣẹ́ o, ẹ ṣé o, adúpẹ́ o, adúpẹ̀pẹ́ òkun o. Mo ní kí n dá sí ètò tẹ́ ṣe lénìí. Mo gbọ́ ọ̀rọ̀ kan ní ẹnu àyè bọ̀bọ̀. Ó ní ká má bú ìjọba. Kò sígbà tá à ní bú ìjọba, ṣáàtẹ̀ níjọba ni. A níjọba, ìjọba owó kíkó jẹ la ní, ìjọba ẹgbẹ́ òkùnkùn la ní. A níjọba, a dẹ̀ ní àwọn agbófinró lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn. Olórí burúkú ni gbogbo wọn. À á bú wọn dáadáa ni. Kò sí oore kankan tán ṣe fún wa. Kò sí àtọ̀, kò sí oore kankan táwọn ìjọba àtàwọn agbófinró tán ṣe fún wa. Ṣé wọ́n á sọ pé wọ́n gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad báyìí? Èmi ò dẹ̀ mọ àṣírí, èmi ò mọ àṣírí Mohbad tí tántán ló wà ní ọwọ́ Wùmí o. Èmi ò mọ̀ pátápátá. Kó sọ pé ó bá wọn gbé kokéè kó pátápátá, kó sọ pé okó ẹ̀ ò lè ṣiṣẹ́, pé òun ló jẹ́ kó ń gbọ́ màá lè bọ́ lábẹ́. Kò sí kan tó gbé òrírí nílé ayé. Àṣírí tó bá ti wà lọ́wọ́ ẹ̀, kó tú síta, kó tú síta, kó jẹ́ kí gbogbo ayé gbọ́ pápátá. Kó sọ pé Mohbad ń jalè. Kó tú, tí ò bá ti tú àṣírí òun síta, Ọlọ́run ò ní fire fún Wùmí. Tí ò bá ti tú àṣírí gbọ̀ǹkà gbé Mohbad tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, tí ò bá ti tú síta, mo tún sọ lẹ́ẹ̀kan sọ, Ọlọ́run ò ní fire fún. Afẹ́ kó tú àṣírí òun síta, àṣírí Mohbad tó wà lọ́wọ́ ẹ̀, tó jẹ́ pé òun ló jẹ́ kó rán ọmọ lọ́mọ lọ́run, tó jẹ́ kó rán lágbà èrè máa bọ̀. Lágbára Ọlọ́run, láìpẹ́ òun gan máa tẹ̀lé Mohbad ń nì. Ó máa tẹ̀, kò tí mọ ẹ̀kan Wùmí ò tí mọ ẹ̀kan tó ṣubú tẹ̀. Gbogbo àwáwí eléyìí tó ti ń sọ, nǹkan mẹ́ta ní gbogbo àgbáyé béèrè lọ́wọ́ Wùmí. Kó sọ ikú tó pa ọkọ ẹ̀, kó dẹ̀ ṣe DNA test ọkọ ẹ̀, ọmọ tó gbé dání, kó sọ ibi tó ti gbé wá. Ìkẹta, kó jẹ́ kán ṣe DNA test ẹ̀. Nǹkan mẹ́ta tí gbogbo àgbáyé béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn, tó ti ń ṣàtàmọ́ àtàmọ́ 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 ẹ kiri. Kò sọ ọ̀rọ̀ ọdún lẹ́nu ọmọ ìyá ó lé ẹ mọ́. Aṣọ ò bọ́ ọmọ yẹ Wùmí mọ́. Ọmọ yẹ Wùmí ti rìn, ó ti rìn hòhò, ó ti rìn, ó ti kọjá ọjà. Gbogbo àgbáyé ni ọmọ yẹ Wùmí tó rìn hòhò wọ̀. Gbogbo àwọn tó ti ń daṣọ bò ó, tó bá ń daṣọ bò ó, kán máa bá daṣọ bò ó. Àmọ̀ pé ó ti ní àwọn baba nígbẹ́jọ́, àmọ̀ pé ó ti ní àwọn baba nígbẹ́jọ́ o, káwọn náà kán túbọ̀ múra sí i.
Tó bá pẹ́ olórin yẹn ó ní tó bá jù mí lọ, ó lóògbé Ọlọ́run lọ. Tí Wùmí a mọ̀ pé ó ti lọ yàkàrà ẹ̀ ní lọ́dọ̀ àwọn tọ́wọ́ wọn gùn gbọ́gbọ́rọ́gbọ́ gbọ́gbọ́rọ́gbọ́, ṣùgbọ́n wọn ò máa gbọ́ Ọlọ́run lọ, wọn ò máa gbọ́ Ọlọ́run lọ. Ọba tí ò kì í lè yàn kó tó mú yàn, wọn ò máa gbọ́ Ọlọ́run lọ. Ọlọ́run tí ń wò wọ́n báyìí, Ọlọ́run wò wọ́n, ó ń wo gbogbo itú tán pa. Ọlọ́run dẹ̀ máa fi gbogbo wọn ṣẹ̀sín ni. Àṣírí wọn bẹ̀rẹ̀ sí, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tú ni. Àwọn dírẹ́fà àti ẹni tán lọ gba mọ́tò lọ́wọ́ àti láńlọ́ọ̀dù ilé ẹ̀ tán ni wọ́n fẹ́ fún ní bribe, tó bá wù wọ́n kàn gbà á, kàn mọ̀ pé owó ikú ara wọn, owó ikú ọmọ wọn láti randíran náà gbà yẹn. Tó bá wù wọ́n kàn gba bribe lọ́wọ́ wọn. Tó bá sì ti pé Wùmí ní baba nígbẹ́jọ́, ibo ló kàn tẹ̀ ti rówó, ibo ló ti rówó tó kàn ń pín kiri, tó fi ń bribe kiri? Olówó igbó tó ń sílẹ̀kùn fólè, àwọn olè gbé, olè gbà á. Ṣebí owó mi, owó yín, òun náà làwọn ìjọba tún kó fún. Àtẹ̀gbọ́n nìsín kan lára àwọn sẹ́nítọ̀ tán ló dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n ní wọ́n ti dá sẹ́nítọ̀, wọ́n ní wọ́n ti dá dúró torí pé ó dá sí ọ̀rọ̀ Mohbad. Kí gbogbo wọn kán máa wò gbẹ̀yìn ayé wọn. Ó kàn wá dùn wá pé kílẹ̀ tó pòṣìkà ní a mọ̀ pé nǹkan gánágáná ti bàjẹ́, ṣùgbọ́n ìgbà tán bá ti ń jèrè ẹ̀ṣẹ̀ wọn, àní sí ibẹ̀ gbà yẹn, wọn dẹ̀ nílé kígbe síta kátẹ̀ tó sọ pé àkàmọye kan tó bá wọn fíra lábẹ́ báyìí tí gbogbo wọn ò lè sọ síta. Sọ Ọlọ́run dẹ̀ máa máa nà wọ́n ní pàṣán ẹ̀ ni. Ọlọ́run máa máa nà gbogbo wọn ní pàṣán ẹ̀. Gbogbo àwọn tó mọ̀ nípa ikú Mohbad, gbogbo wọn lọ́lọ́run ló máa máa nà ní pàṣán. Irun orí wọn á sọ̀rọ̀ adẹ́gba, á máa nà wọ́n kiri. Omi àtẹ̀jẹ̀ ara wọn á máa gbẹ mọ́ wọn lára ni. Àti kiri ló ń pẹran orí, ló ń pẹran orí so. Orí apá méjèèjì ò kì í sinmi. Kò sọ́jọ́ tí gbogbo wọn máa ní sinmi. Gbogbo àwọn tó mọ̀ nímọ̀ ikú Mohbad yẹn, wọn ò ní ní sinmi. Ó dọwọ́ abiyamọ ayé, ó dọwọ́ abiyamọ òde ọ̀run, ó dọwọ́ gbogbo obìnrin tó gbóyún sínú lóṣù 9, ó dọwọ́ bíbí tàbí ọmọ, ó dọwọ́ ọmọ ọmú tóbìnrin fún ọmọ, ó dọwọ́ ẹ̀yìn tá a gbọ́ ọmọ pọ̀n, ó dọwọ́ àìsùn tí gbogbo obìnrin tó ṣe lórí ọmọ. Ó máa bí Wùmí nì, ó máa bí Wùmí àtìyá ẹ̀ àti gbogbo àwọn tó lọ́wọ́ nínú ọ̀rọ̀ Mohbad, àti gbogbo àwọn tó ti dọwọ́ bò, gbogbo àwọn alágbára alágbára tán ni wọ́n dọwọ́ bò. Tán bá lágbára nílé ayé, wọn lágbára tọ́lọ́run ṣèbí Ọlọ́run ló ṣẹ̀dá gbogbo wọn.
Ẹ ṣeun, ìyá Èkìtì. Ó ti tó ìṣẹ́jú 5 ti pé. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ọ̀rọ̀ kan bẹ tí a máa ń sọ fún yín, a dẹ̀ máa ń fẹ́ kí ẹ gbìyànjú kẹ́ máa tẹ̀lé. Kí náà ní ọ̀rọ̀ náà? Òun ni wípé ìṣẹ́jú márùn márùn ó ti pọ̀ jù gan. Ó dáa kí ọ̀rọ̀ náà má tó ìṣẹ́jú 5 tán. Ẹ jẹ́ ká tún wo ilé ìtún wà mí báyìí.
Ẹ̀rẹ́ o, mo kí yín, mo fọlọ́run kí yín o. Mo kí ẹ̀yin àtàwọn ìbejì yín. Àdúrà yín àgbà, Ọlọ́run dójú àdá tì yín. Ẹ jọ ṣe rí i pé mo dákẹ́ láti jẹ́ mi ò sọ̀rọ̀ láti gbọ́ tó ti sọ pé ọba Elégùṣì ló ní ọmọ. Àkọ́kọ́ lórí ìyẹn náà, ẹ jọ kọ́ ṣáà lọ ṣe DNA. Àwọn ò fẹ́ mọ ẹni tó tiẹ̀ lọ́mọ. Ẹ lọ ṣe DNA kárí result. Kọ́ lọ ṣe DNA kárí result. Autopsy nìyẹn, wọ́n lọ ṣe autopsy, result ò jáde. Nísìn wọ́n lọ ti lọ clean ilé tí ó máa ń ṣe like èmi ti máa ń sọ, àwọn ìjọba àwọn ní problem ti tèmi. Nǹkan táwọn tó ń ṣe gbogbo rádaràda tó ń ṣe yìí, nítorí pé àníjọba ni ó lè olórí ibú àgbàyà mi ìmọ̀ nǹkan adjective mo lè fi qualify wọn, àwọn ọ̀ka àwọn ọ̀dájú, because tó bá ń ṣe bẹ́ẹ̀ ni èèyàn kú sínú ilé, èèyàn kú sínú ilé. The first thing tó yẹ kọ́kọ́ kọ́ ṣe ni kó pe àwọn ọlọ́pàá pé, oh, situation báyìí báyìí la wà, nǹkan kan ṣẹlẹ̀, èèyàn ti kú sínú ilé. Wọ́n á seal gbogbo ilé yẹn pa, gbogbo èèyàn tó bá wà bẹ́ẹ̀ pátá ló máa kó, because gbogbo wọn ni suspect ní time yẹn. Wọ́n á seal ilé yẹn pa, wọn ò ní jẹ́ kí èèyàn kankan ní access síbẹ̀. Àwọn ìjọba ló máa gbé òkú yẹn jáde fúnra wọn. Eléyìí tó lọ ń gbókù kiri, ọ̀n reject ọmọ lọ́mọ ní morgue. Can you imagine? Wọ́n sọ̀kú ọlọ́mọ di pépà tí atẹ́gùn kan ń gbé kiri. Wọ́n máa bẹ̀rẹ̀ Fingerprint, wọ́n á ṣe autopsy, wọ́n á gba gbogbo evidences tán ní ìdí bẹ́ẹ̀, wọ́n á gbà. So ẹ sọ fún mi báwọn èèyàn ṣe fẹ́ múra wọn bọ́m̀bẹ̀. Gbogbo ara Mohbad báyìí, wọ́n gbogbo ọwọ́ tó bá kàn lára lọ́ máa ti get evidence. Bàtà tó wọnú ilé yẹn, gbogbo thumbprint tó wà lára ògiri, gbogbo ẹ̀ lọ́ máa ti pick. Bọ́n à níjọba, àwọn forensic ní irọ́ tán láwọn níbẹ̀, iṣẹ́ wo ló ń ṣe ẹ́? Onísìn wọ́n gbé Prime Boy, wọ́n gbé Spending, wọ́n ní kó máa fi 20 million bail àwọn ọmọ ọlọ́mọ tó ń sí ní site of ìgbà téèyàn kú. Ẹni àwọn tó ló ń bully ẹ̀ tó ní evidence, kí ni nǹkan tó ṣe lórí wọn? Èló ló fi bail wọn out tó wá ní àwọn ọmọ ọlọ́mọ lára, àwọn ọmọ tálíkà jẹ́jẹ́ jẹ́jẹ́? Ìyẹn lọ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ pé wọ́n ní Wùnmí ó sọ ó náṣìírí ẹ̀, àṣírí àwọn ìjọba ni àwọn alágbára kan, and so bloody what, who cares about all that? Kò sí nǹkan tó kàn wá, because káṣírí gbogbo wọn tún náà nìkan tá à ń fẹ́. Justice for Mohbad nìkan tá à ń béèrè. So Mohbad dẹ̀ ti dòkú, òun dẹ̀ là ń jà fún. Kí ló kàn wá pẹ̀lú àwọn àlàyé? Ẹni tó bá rúfin kó fojú jófin náà, bí wọ́n lọ ṣe sọ Yorùbá yẹn, láti ibi tó bá ti bẹ̀rẹ̀, bó jẹ́ látòrí president ni, kó fi kò sẹ́ni tó kọjá òfin. Amẹ́ríkà la wà yìí. Trump, gbogbo yín náà lẹ́ ń gbọ́, lẹ́ ń rí. Wọ́n gbé president ní ex-president ìlú tó yẹ pé ibo lẹ ti gbọ́ in the history, wọ́n gbé, wọ́n bá fa sí gbogbo wàhálà títí dàsìkò tá à ń sọ̀rọ̀ yìí, títí the moment tí wọ́n bá ń sọ̀rọ̀ yìí. Wọ́n ṣe ń question and interrogation oríṣiríṣi, ó ń lọ court, ó ń ṣe case, kò ń ṣe pé kínní ìwọ wá lọ gba lọ́ọ̀yà. Just like bí màmá kan ṣe sọ, ẹ má tí ì jẹ́ ká tiẹ̀ crucify bàbá oníbàbà. Ẹ jẹ́ ká gbọ́ bóyá àwọn náà tí wọ́n ti ní evidences, wọ́n ti ní information wọ́n, bóyá òun lọ́ọ́ máa fi ní ilẹ̀, because mi níbi pé èèyàn tó ní orúkọ tó tó yẹn, wọ́n máa fẹ́ borúkọ wọn jẹ́. Àwọn náà dẹ̀ láwọn ọmọ. Tí ò bá ń ṣe pé ọ̀rọ̀ yìí ní àwọn lọ́wọ́ àwọn alágbára nílò tán, kí ló dé táwọn lọ́ba lọ́ba, àwọn níjòyè níjòyè, àwọn ìjọba, kí ló dé tán jáde tán fojú sí kínní ẹ? Kí ló dé tán jáde tán fojú sí kínní? Ẹ máa bú ní àwọn ọmọ ọlọ́mọ, máa nà wọ́n, máa àwọn tó ready láti sọ̀rọ̀ gan, ẹ̀rù ń bà wọ́n láti sọ̀rọ̀. Kán gbé Wùnmí, kán lọ tì í mọ́lé, kán gbé ìyá ẹ̀, kán gbé gbogbo, even ìyá Mohbad kán gbé, because òun náà wà nílé yẹn tó ń gbọ́ information. Kán gbé gbogbo wọn, kán lọ bẹ̀rẹ̀ interrogation from the scratch. If not, Ọlọ́run jẹ́ kọ́mọ ẹ̀ rí justice, but ẹlẹ́dàá ò tiẹ̀ nígbàbọ̀dẹ̀ fún lágbára Ọlọ́run, àṣírí máa tú. This is really unfair, because mo ti ẹ̀rọ gbogbo kíní ẹ̀mí ò ríro. Ah ah, ìjọba ló ti fà á náà, because gbogbo kíní kò yẹ kó le tó tó báyìí. Ẹ wá wo gbogbo àwọn bloggers, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé wọn ṣépè, bẹ̀rẹ̀ sí ń búra oníkálukú kan. Àwọn tó ń make owó make owó, àwọn tó ń ṣèrànù ṣì ń bẹ̀rẹ̀ ń ṣèrànù, àwọn tó ń gbéra wọn ṣépè ń gbéra wọn ṣépè. Meanwhile, ọmọ kan ló kú. Ẹ ń gbé gbogbo àwọn ọmọ yín, ẹ ń gbé wọn ṣépè. A ní kẹ́ fún wa justice lórí ọmọ yìí. Autopsy result dà? DNA result dà? Forensic yìí gbà wọ́n lẹ ṣe? Ta ni hospital tó mú certificate wa tó declare ọmọ dead, tó announce ẹ̀ pé ó ti kú? Ẹ kí ló yẹ tí morgue, kí ló yẹ táwọn mọ́ṣúárì ṣe reject òkú ọlọ́mọ ọlọ́mọ tó ń rí gbé síbẹ̀? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ àwọn ìjọba àwọn wọn ò lè lọ́rùn, wọn ò lè ní ọ̀run. Ọlọ́run dẹ̀ máa dà fún gbogbo wọn.
Àwọn voices tó bá ṣẹ́kù, ọ̀la la máa play lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa. People's Opinion lórí QH Radio Studio. Ìpàdé wa tún máa dé lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tá a ti jọ wà látàárọ̀, ẹ̀yin tẹ́ ti bá wa dá sí, àtẹ̀yin tẹ́ ní lọ́kàn gan láti dá sí, ṣùgbọ́n bóyá ààyè ògbà yín ni àbí nǹkan kan ló ṣẹlẹ̀. Àdúpẹ́ gan lọ́wọ́ yín. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé o, ó dàrọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.